الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابته أهل الله، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún ìkẹ́ àti ìgà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ tí a dú, ọpẹ́ wípé Ọlọ́run ṣe wá ní mùsùlùmí, ó sì fi ẹsẹ̀ wa lé ojú ọ̀nà. Adáhùn tó dáa yàtọ̀ sí adáhùn tó dáa mà yàtọ̀ sí nǹkan tí kò dáa. Ìsìláàmù tí ó lálàáfíà, òun ni à ń gbìyànjú àti lè máa pírátíkà àti lè máa pírátíké Ìsìláàmù tí ń bẹ lábẹ́ kí lọ́lọ́run wí àti òjíṣẹ́ rẹ̀. Eléyìí ni tí a dúpẹ́ fún Ọlọ́run Ọba lélẹ́rí, kí Ọlọ́run Ọba kí ó mọ́ yọ wá kó nínú àánú rẹ̀. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam tí ẹ̀ ń wò wá, tí ẹ sì ń gbọ́ wá káàkiri gbogbo ibi tí ẹ gbé wà, tí ẹ lékún nínú ìmọ́lẹ̀ àti àgbọ́yé ẹ̀sìn lọ́dọ̀ àwọn àfáà wa, àwọn olùkọ́, àwọn olùmọ̀ oríṣiríṣi tí ẹ̀ ń gbúrò wọn, tí ẹ sì ń gbọ́ wọn ní gbogbo ìgbà. A bá yín dúpẹ́ fún Ọlọ́run tí Ọlọ́run fi eléyìí sínú ìgbésí ayé yín. Ọlọ́run kí ó má yọ kún bẹ̀ láéláé. Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, kí Ọlọ́run kó bá wa kí ànábì, ànábì tí Ọlọ́run fi ṣe àánú, tó fi ṣe ìkẹ́ fún gbogbo ọmọnìyàn. Ànábì ni atọrọ ìkẹ́ ìgẹ̀ fún, kọ́lọ́run kó bá wa kẹ́ àti gbogbo àwọn aráalé àti àwọn sàhábà, àwọn tí wọ́n gba iṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, tí wọ́n sì tọ́jú iṣẹ́ náà, tí wọ́n ṣe, wọ́n sì fi kalẹ̀ fún wa pẹ̀lú òdodo àti òtítọ́. Wọn àdínkù, bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan míì fi kún. Bí wọ́n ṣe rí gbà bọ́lá wọn ṣe fi rán ànábì, tánàbí sì fi kọ́ wọn, iná ni wọ́n gbé kalẹ̀ fáwa náà. Ó wá ń bọ̀ bẹ́ẹ̀ títí lọ dé orí ìpele kejì, ìpele kẹta, ó ń bọ̀ bẹ́ẹ̀ títí, bẹ́ẹ̀ náà ni ó sì máa lọ títí fi di ọjọ́ ẹ̀san. Àwọn tí wọ́n ti lọ nínú àwọn àfáà wa, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Àwọn tí wọ́n kú lẹ̀, kọ́lọ́n kó bá wa ṣàánú wọn. Àkí gbogbo àwọn àfáà tí ó ń gba bí ìkọjá, àkíra wa kákó ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Ìdánilẹ́kọ̀ọ́ tòní eléyìí tí a mú wá fún wa, àkọlé ọ̀rọ̀ tó pàtàkì ni, àlámọ̀rí kan tí ó ṣe pàtàkì tí ọ̀rọ̀ gbọ́dọ̀ máa débẹ̀. Ó jẹ mí lógún, ó sì jẹ ìwọ náà tó ń gbọ́ mi, tó sì ń wò mí káàkiri gbogbo àgbáyé. Ó jẹ mí lógún, bẹ́ẹ̀ náà ló jẹ ìwọ náà lógún. Ẹni tí ó wá mérí bọ́m̀bẹ̀ inú èmi àti ẹ kò fẹ́ sí abẹ́lọ́hún nínú àánú rẹ̀. Àlámọ̀rí tá a fẹ́ múra yìí, àlámọ̀rí kan ní nínú àlámọ̀rí tí ọmọ ènìyàn ń bá lólé ayé tí ó tóbi, ó sì pàtàkì, tí abẹ́lọ́hún nínú àánú rẹ̀ kí Ọlọ́run Ọba kí ó má ṣe ní òwò wa eléyìí tí ó sì tá a sì ti kó sí nínú ẹ̀kọ́ lọ́hún kó yọ wá kó ń bẹ̀. Òun náà ní àlámọ̀rí ọ̀rọ̀ gbèsè, àdúyòn, khataruha wa aqibatuha. Àdúyòn, gbèsè jíjẹ, ewu tí ń bẹ fún gbèsè àti wípé kí làtúbọ̀tán gbèsè. Eléyìí ni àlámọ̀rí tí a fẹ́ múná lónìí. Gbèsè òun náà ni kéèyàn gba owó kan tó lápèjúwe, kéèyàn tọrọ ìrànlọ́wọ́ yámilówó.
Ṣàánú mi, bá mi bí àbùkátà yìí, jẹ́ kí n bo àṣírí sọ́dọ̀ rẹ. Látọ̀dọ̀ ẹnìkan sọ́mọlàkejì rẹ̀, kó sì gba owó yìí lọ́wọ́ ẹ̀ láti lè fi bí àbùkátà yìí, tí bùkátà tí ó jókòó tì, tí ó sì wà pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, kó wá lọ ké gbàǹjarè, kó lọ kíbòsí fún ọmọ ìyá rẹ̀, kó lọ fọ̀rọ̀ hàn ọmọ ìyá rẹ̀ wípé mo ní bùkátà owó báyìí, ó sì bòmí láṣìírí rẹ̀ ná dìgbà báyìí. Eléyìí ni nǹkan tí wọ́n ń pè ní gbèsè. Kí àjọsọ yìí pọ̀ bẹ láàrin òun àti ẹni tí ó fẹ́ gba owó yìí lọ́dọ̀ rẹ̀, kí wọ́n sì jọ yọnu síra wọn, kó sì wọlé, kó sì ka owó yìí, kó sì kó o fún un, kó sì lè fi lọ bí àbùkátà náà, kí bùkátà náà sì bíyá. Eléyìí ni wọ́n ń pè ní gbèsè. Kí àdéhùn ìjọ tí wọ́n jọ dá fúnra wọn, kásìkò náà wá tó, kíjọ́ náà pé kílẹ̀ náà mọ́, kí ó má wàá ronú láti dá owó yìí padà, ìmọ̀ kó ní lọ́wọ́ àbí kó tiẹ̀ má ní lọ́wọ́. Kí ẹni tó lówó kó tí wàá fọkàn síbẹ̀, kóun náà máa ṣàkíyèsí àkókò àti ìgbà tí wọ́n jọ dá fúnra wọn, kílẹ̀ náà wàá máa kó máa wá pè é, kó máa wá nígbà tó bá rí tiẹ̀, tí ò bá rí, kó máa wá pè é. Kí ọmọ ìyá tó gba owó kó máa wá, kí ó má wá jẹ́ pé, àbí kí ó tẹ̀ sí jẹ́ pé kó má rí owó náà dá padà. Eléyìí ni wọ́n ń pè ní gbèsè. Ṣíṣẹ́kù owó yìí lọ́rùn ẹni tó gbà, òun náà ní gbèsè. Jama mùsùlùmí, kí léwu tí ń bẹ fún gbèsè àti kí làtúbọ̀tán rẹ̀? Gbèsè nǹkan tó tọ́ nínú Islam ni, àmọ́ pẹ̀lú àwọn àlàyé àtàwọn májẹ̀mú. Gbèsè ṣe nǹkan tí ènìyàn wá sọ di ọ̀nà àti lè máa fi bí àbùkátà rẹ̀. Gbèsè ṣe nǹkan tí èèyàn wá sọ di òwò ṣíṣe tí èèyàn wá fi gba owó lọ́dọ̀ àwọn èèyàn. Gbèsè ṣe nǹkan tí èèyàn wá sọ di ìṣe tó yá sí pé yóò wá di àmì síyàn lára, táwọn èèyàn máa wá fojú rẹ̀ fi wò ó wípé bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, onígbèsè ni. Bó bá gbà lọ́wọ́ eléyìí, kò ní dá padà fún, yóò tún lọ bá eléyìí. Tó bá gba tẹ́lẹ̀yìí náà, kò ní dá padà fún, yóò tún lọ bá eléyìí. Nǹkan burúkú ni jama. Gbèsè, Ìsìláàmù kò fojú kékeré fi wò ó. Ìsìláàmù lè má ọ̀rọ̀ gbèsè, ó sì pé àwa mùsùlùmí ní àwa mùsùlùmí, ó pàkíyèsí wa, ó ní ká ṣọ́ra níbi gbèsè jíjẹ, níbi ìmáa jẹ gbèsè láì dá a padà. Túláàsì tá ń pè ní làlúrí, òun ló gbọ́dọ̀ lé ní bá gbèsè, kì í ṣe ká wá sọ gbèsè di tariqatun li kasbi rizq, ọ̀nà kan, àbí li qada'il hawaij, ọ̀nà kan tá fi máa bí àbùkátà, àbí ọ̀nà kan tá fi máa wá fi wá owó tá fi máa ṣiṣẹ́. Rárá, eléyìí ni kò sí nínú ẹ̀sìn wa. Nǹkan tí ń bẹ nínú ẹ̀sìn wa ni wípé nígbà tí èèyàn bá ní, nígbà tí làlúrí bá dé, èèyàn wá síbi ò ṣe lọ, èèyàn ò ṣe padà sí, èèyàn ó di pàtàkì, ó ti wá di túláàsì wípé àyàfi kí ó yá owó. Nígbà náà ni gbèsè di túláàsì, nígbà náà ló di pàtàkì. Ibi tí Islam gbé, ibi tí Islam, ibi tí ọ̀rọ̀ gbèsè pé léwu sí, tí Islam ń sọ nípa rẹ̀, kódà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí aṣerígbà nínú aṣeríkà nínú hadithi Anas ibn Malik radiyallahu ta'ala anhu, ó ní tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tí ó bá wọlé, tó bá dé, mo máa ń sábà gbọ́ tí ànábì máa ń ka, ànábì máa ń ṣe àdúrà yìí ní gbogbo gbà wípé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wal ajzi wal kasal wal bukhli wa a'udhu bika minal bukhli wal jubn wa dala'i dayni wa qahri rijal wa dala'i dayni wa qahri rijal. Ó ní mo máa ń gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí máa ń sábà wí gbólóhùn yìí ní gbogbo ìgbà wípé Ọlọ́run ọba o, mo sáàdì ẹ, mo wá ẹ níṣọ́ nípa minal hammi wal hazan, mo wá ẹ níṣọ́ nípa ìrònú, ìdààmúdàbò àti ìbànújẹ́. Bẹ́ẹ̀ náà ni mo wá ẹ níṣọ́ nípa ìkágara, ìkọ́lẹ̀. Mo wá ẹ níṣọ́ nípa òròjú.
Bẹ́ẹ̀ náà ni mo wá ẹ níṣọ́ nípa ìwà ahun, kí n ní lọ́wọ́ kí n má lè fún yàn. Bẹ́ẹ̀ náà ni mo wá ẹ níṣọ́ nípa ojo. Bẹ́ẹ̀ náà ni mo wá ẹ níṣọ́ nípa ìgbèsè jíjẹ. Mo wá ẹ níṣọ́ nípa gbèsè jíjẹ àti ogun ọmọlàkejì. Bẹ́ẹ̀ náà ni mo wá ẹ níṣọ́ nípa ogun ọmọlàkejì. Àníbi a máa wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run, a máa sáàdì Ọlọ́run, a máa wá Ọlọ́run láàbò nípa gbogbo àwọn àlámọ̀rí yìí, nítorí pé àwọn nǹkan tá a kà yìí, àwọn àlámọ̀rí kan ni tí ó lè bàgbésí ayé èèyàn jẹ́ pátápátá. Béèyàn bá jẹ́ olóró jù, tó bá kọ́lẹ̀, kò ní lè tẹ̀síwájú. Béèyàn bá jẹ́ sahibul ajiz, téèyàn kágara, ó kọ́lẹ̀ láti lè ṣe nǹkan, ó kágara láti lè ṣe nǹkan, kò ní lè tẹ̀síwájú, kò ní lè rí nǹkan kan ṣe. Béèyàn bá lárùn ahun, tí ó lárùn ojo, bẹ́ẹ̀ tó sì lárùn gbèsè, àbí ẹ̀ tó lárùn gbèsè lára, àbí ó faralẹ̀ tí ọ̀tá wọlé sí lára, gbogbo àwọn àlámọ̀rí yìí, àwọn àlámọ̀rí kan ni tí ó burú nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Tó bá ń bẹ nínú ìgbésí ayé ènìyàn, ẹ̀ ń tọ̀hún kò ní rí ayé rẹ̀ lò dépò yóò lè ráǹfààní àti lè sí lọ́hùn. N tó fa sábàbí nìyẹn tá níbi máa mójútó àwọn ìwọ́lọ́hún láàbò nípa gbogbo àwọn àlámọ̀rí tí a kà yìí. Níta fẹ́ lò lára àdúrà yìí, òun náà ni ọ̀rọ̀ gbèsè. Wàdọ́là ìdéyìí wa qahri rijal. Ọlọ́run, mo sáàdìẹ, mo wá ẹ láàbò nípa gbèsè jíjẹ àti ìborí àti kí ọ̀tá borí ẹni. Kọ́lọ́n kó má jẹ́ kí àwọn ọ̀tá wa kí wọ́n borí wa, kọ́lọ́n já àwa ní ká borí wọn, ká lékè wọn. Gbèsè jíjẹ pàápàá, ogun ni nínú ìgbésí ayé ọmọ ènìyàn, ọ̀tá ni nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Tọ́mọ èèyàn láti wá ṣọ́ra nípa rẹ̀, láti wá ìṣọ́ra nípa rẹ̀ pátápátá, kó sá fún. Ìdẹ́n tó bá wá di bí wípé a rí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí mójútó rú àdúrà báyìí, ń tọ́ka wípé gbèsè jíjẹ ńkọ́ o, nǹkan tó burú ni nínú ìgbésí ayé ọmọ ènìyàn, lẹ́ni tí ọba sọ diṣẹ́, tó sọ di òwò tí fi ń gba owó lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Àwọn àfa ẹ̀sìn, àwọn olùkọ́ wa nínú ẹ̀sìn tí wọ́n jẹ́ àwọn àfa ẹ̀sìn, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nígbà gbèsè. Wọ́n sọ wípé ad-daynu yanqusu mina ad-dini wal hasab. Gbèsè tẹ́ ń wò yìí, yanqusu mina ad-din, ì máa ń dín ẹ̀sìn kù fún yàn ni, ì sì tún máa ń dín ìjẹ́ ọmọ ènìyàn, iyì tí ń bẹ lára èèyàn, àgbéga tí ń bẹ lára èèyàn, ìtumọ̀ ń dín kù ni. Inú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nípa gbèsè, wọ́n ní ad-daynu hammun bil-layli wa madallatun bin-nahar. Wọ́n ní gbèsè tẹ́ ń wò yìí, hammun bil-layl, àrùn kan ní, ìrònú ni, ìrònú ni, sùsì ni gbèsè jẹ́ bil-layl, tó bá dòru kò ní lè sùn, wa madallatun bin-nahar, bẹ́ẹ̀ náà ni kò fílẹ̀ lọ́sàn-án pàápàá, tó bá tún di ọ̀sán, ìyẹpẹrẹ ni, nítorí pé tí bá ń lọ, wọ́n máa tọ́ka yìí pé bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, onígbèsè ni. Ad-daynu hammun bil-layl, ìrònú ni, hìláhìló ni, ìrònú ni gbèsè lóru yóò lọ jókòó sẹ́mi ni. Bẹ́ẹ̀ bá dùbúlẹ̀, èèyàn nínú oorun sùn, yóò máa rántí owó olówó, bówó náà ṣe pọ̀ tó. Wa madallatun bin-nahar, bẹ́ẹ̀ náà ni tó bá dọ̀sán, kò tún ní jẹ́ kó lè rí ọ̀sán pápá lò, yóò jẹ́ ní àbùkù, yóò jẹ́ ní ìyẹpẹrẹ láwùjọ. Inú àwọn ọ̀rọ̀ tí àwọn onímọ̀ fi pè wá ṣàkíyèsí nípa gbèsè jíjẹ, wọ́n ní iyyakum wad-duyuna, ọmọ àdọ́wọ́ yìí, ẹ sá fún gbèsè láti lè máa jẹ. Fa inna awwalahu hammun wa akhirahu harbun. Wọ́n ní gbèsè jíjẹ tẹ́ ń wò yìí, awwalahu hammun, ìbẹ̀rẹ̀ gbèsè jíjẹ ìrònú ni, wa akhirahu harbun, tó bá wá dìgbẹ̀yìn ẹ̀, ogun ni. Nítorí pé nígbà tó lówó bá rọ́rọ́rọ́ títí tọ́rọ́ tí ó fàsìkò lẹ̀, ó fàsìkò lẹ̀, ó ṣe sùúrù, ó lámúmára, tó bá dijọ́ kan támúmára yẹn bá tán, tí yóò yà sí owó olówó láti dá padà, tí ò tẹ kákùn kankan, yóò dogun, yóò di bíi pé bí ìbá gbowó mi lónìí, ìní lọ, ìsì kọ́ ohun tó fẹ́ ṣẹ̀. Eléyìí ni ìṣesí yẹn kò tún dá a mọ́ nìyẹn.
Kọ́lọ́n kí ọṣọ wa mẹ́. Inú àwọn ọ̀rọ̀ tí àwọn onímọ̀ fi pàkíyèsí wa nípa ewu tí ń bẹ fún gbèsè, wípé kí á sá fún gbèsè, wọ́n ní al-adillatu arba. Wọ́n láwọn ẹni yẹpẹrẹ, àwọn ẹni tó kéré jù, tó yẹpẹrẹ jù láwùjọ, mẹ́rin ni wọ́n. Àwọn ẹni tó jásí pé láwùjọ o, ẹni yẹpẹrẹ ni wọ́n, ẹni àbùkù ni wọ́n, àwọn ẹni tí ò jámọ́ nǹkan kan láwùjọ ni wọ́n. Táwọn yẹn bá rí wọn, wọ́n wá kéré wọn. Táwọn yẹn bá rí wọn, yẹpẹrẹ wọn, wọ́n fojú kékeré fi wò wọ́n. Wọ́n ní mẹ́rin ni wọ́n. Alákọ̀ọ́kọ́, alkazab, òpùrọ́ ènìyàn, ẹni tó jásí pé gbogbo ète ẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹ̀ báyìí, irọ́ ni. Kódà ó ti purọ́ títí afẹ́ lè má dòdòdó ẹ̀ mọ̀ wọ́n. Tó bá ń sọ òtítọ́ níjọ́ tí bá ń tò òtítọ́, àtúní kàkún, torí pé ó ti purọ́ débi wípé àmọ́ ìyàtọ̀ láàrin irọ́ àti òtítọ́ rẹ̀ mọ́. Ẹlẹ́kejì, anamam, olófófó. Ẹ̀rí anakilu nakilu hadith bayna shakhsayn, bayna al-ithnain li gharad al-ifsad baynahuma. Olófófó, gbọ́ níbí, rò níbí. Àwọn tí máa ń gbọ́rọ̀ ẹnìkan sọ fẹ́nìkan tí kìí ṣàníyàn tó dá o, àníyàn àti ilẹ̀ fúrí ara wọn fi gbọ́nra wọn. Olófófó ènìyàn, tó bá gbọ́, ó ti sọ. Tó bá ti gbọ́rọ̀ wọn ni àwọn ni ẹni tó lọ sọ̀rọ̀ fún yẹn, ràdíò ni o. Tó bá gbọ́rọ̀ kan, kì í kò ní àṣírí. Ẹlẹ́kejì, anamam, òun ni olófòfó ènìyàn. Ẹlẹ́kẹta, alfakir, ẹni yẹpẹrẹ, alfakir, tálíkà, aláìní. Ẹlẹ́kẹrin, òun náà ni almadiyan, almadiyan, onígbèsè. Ẹlẹ́kẹrin, òun náà ni onígbèsè. Ẹ̀rí àwọn ẹni mẹ́rin yẹn, ẹni yẹpẹrẹ ni wọ́n láwùjọ táwọn èèyàn ò ní máa fojú wo fi wò wọ́n. Alákọ̀ọ́kọ́, anamam, olófòfó ènìyàn; alkazab, òpùrọ́ ènìyàn. Ẹlẹ́kẹta, alfakir, aláìní, tálíkà tí ò lówó lọ́wọ́. Ẹlẹ́kẹrin, almadiyan, onígbèsè. Nítorí bẹ́ẹ̀, jama mùsùlùmí, hurriyatul muslim karamatuhu wa dhilluhu daynuhu, wa dhilluhu daynuhu. Ẹ̀rí àwọn onímọ̀ wọ́n tún sọ yìí pé liberté mùsùlùmí, òun náà làpọ́nlé ẹ̀. Liberté ẹ̀ yẹn ni pé ìgbára ní kalẹ̀, ìtura ẹni lẹ̀ lábẹ́ ẹrú tí Islam ti kọ́kọ́ jẹ́ ìtura ẹni lẹ̀ lábẹ́ ẹrú ọmọ ènìyàn, sọnidẹrú Ọlọ́run, èyí tó tún fi tún sọni dẹdẹ ní di ẹni àpọ́nlé jùlọ. Òun náà ní títí ń sọ mùsùlùmí dẹni àpọ́nlé, títí ń sọ mùsùlùmí dẹni ọ̀dọ́mọlúàbí gan, òun náà ní karamọ́tò, òun làpọ́nlé rẹ̀, wàdílùhù dẹnu. Àmọ́ ní tí ń sọ mùsùlùmí dẹ̀yìn àyẹpẹrẹ, òun náà ní kíni? Òun náà ní gbèsè ọrùn ẹ̀. Pẹ̀lú gbogbo àwọn ìtìsíwájú yìí, jàmá, táwọn onímọ̀ fi sọ̀rọ̀ nípa gbèsè, ọ̀pọ̀ ọ̀pọ̀ rẹpẹtẹ, díẹ̀ la mú wá fún wa. Táwa náà bá rí gbogbo ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, á rí wípé ó tó eléyìí, ó tó, ó sọ di pàtàkì lóòótọ́ kí ànábì máa wá ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run nípa ọ̀rọ̀ gbèsè, nítorí pé àlámọ̀rí kan ni tí máa ń ba ìgbésí ayé èèyàn jẹ́, tí kò ní jẹ́ kéèyàn lè ṣe kíni, kéèyàn lè ṣe nǹkan kan, kéèyàn lè ṣe nǹkan rẹ̀ kan láyé, tí kì í sì jẹ́ kéèyàn ó lè jẹ́ níyì, ẹni àpọ́nlé láwùjọ. Ìsìláàmù lè koko mọ́rọ̀ gbèsè nítorí kíni? Lianna dayna mani'un li maghfirati dhunub wal khataya. Gbèsè tẹ́ ń wò yẹn, a máa kọ́ dí àforíjì kúrò níbi ẹ̀ṣẹ̀. Gbèsè a máa kọ́ dí àforíjì, a máa kọ́ dí kọ́lọ́hún foríjì ni kúrò níbi ẹ̀ṣẹ̀. Ẹ̀rí, walau kana al-insanu mata bishahada, walau kana al-insanu mata shahidan, kódà kẹ́ńtọ̀ ń kú ní ẹni ní kó kúkú ṣahidi, tá a sì ti mọ̀ yí pé, táwa náà sì tàyè mọ̀ yí pé ẹni tó bá kúkú ṣahidi, ó kú lẹ́ni tọ́lọ́run ti ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún ni. Àmọ́ tí ó bá lọ ní gbèsè lọ́rùn, ṣahada rẹ̀ lè máa wúlò fún.
Ìkúkú ṣẹ̀yídì tó kúkú ṣẹ̀yídì yìí, ó lè má ṣe kíni, ó lè má wúlò fún hatta yuqda anhu daynuhu, títí wọ́n fi san gbèsè rẹ̀ fún. Tí wọ́n bá san gbèsè rẹ̀ fún, ló bá tán. Ẹ̀rí. Kí ló fà á? Ihun tó fa eléyìí ni wípé èyí tí fi ń tóbi jù, gẹ́gẹ́ bí a ṣe rí kà nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, wípé èyí tí fi ń tóbi jù lẹ́ṣẹ̀ tọ́mọ ènìyàn ṣẹ̀ lẹ́yìn àwọn ẹ̀ṣẹ̀ ńlá tọ́lọ́run kọ̀, ẹ̀ṣẹ̀ tó ti fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ní ṣàforíjì, òun náà ni ẹni tí ó kú tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀ tí kò yà sí àti san, tí kò ṣe kíni, tí kò yà sí àti san. Ìdí eléyìí, gbèsè jíjẹ ó yẹ kí a sá fún gán, ká sá fún, ká má fira wa kalẹ̀ lẹ́ni tí yóò máa sọ gbèsè jíjẹ di ìgbésí ayé àbí ọ̀nà kan tá a máa gbà fi kó owó jọ. Ó burú nítorí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí èèyàn lọ gbà, tí èèyàn wá ń fi ráre tí kò dá padà fún lásìkò, yìí máa ń fa ìbínú Ọlọ́run ni, yìí sì máa ń ṣokùnfà tí àwọn iṣẹ́ rere ènìyàn kì í ṣe kíni, kì í jẹ́ àwọn iṣẹ́ kan téèyàn ó jèrè ẹ̀ níwájú Ọlọ́run Ọba. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí a ṣe kà nínú hadith Jabir radiyallahu ta'ala anhu, Jabir ní ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa kan ṣaláìsí níjọ́ kan, a ṣètọ́jú ẹ̀, a ṣèpalẹ̀mọ́ ẹ̀, a múra fún, a ṣe gbogbo ẹ̀. Àwa lọ pòjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam pé kí ó wá kírun sí ní lára. Ńgbà tá níbi débẹ̀, ànábì tẹ̀sí, ànábì wa taqaddama, ó bọ́ síwájú. Kótó dípá ànábì fi wá kírun, ànábì wa béèrè lọ́dọ̀ wa pé ọmọ ìyá yìí, hal alayhi dayn, ǹjẹ́ gbèsè ń bẹ ní ọrùn rẹ̀? Ànábì ní bẹ́ẹ̀ ni. Ẹnìkan dáhùn wípé bẹ́ẹ̀ ni, gbèsè alayhi dinaran. Ó dáhùn wípé dinar 2 ń bẹ ní ọrùn ẹ̀. Ìyẹn àwọn ìyẹn ìran owó tí wọ́n ná lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń bẹ ní ọrùn ẹ̀. Ànábì wa ní ẹ kírun sí ọmọ ìyá yín lára. Ẹ wo níbi tọ́rọ̀ àwọn gbèsè pé ṣé kí ni, ibi tó pé pàtàkì dé. Ìwọ̀nba yìí pé wọ́n sọ wípé gbèsè ń bẹ lọ́rùn ẹ̀ tó fi kú tí kò rí, tí kò tí ì rí san, Ànábì ní ẹ kírun sí ọmọ ìyá yín ní ara. Jábìrì ní fúnra wa ẹnìkan wá bọ́ síwájú ló wá kírun sí òkú yìí lára. Ẹnìkan wá, ọ̀kan nú àwọn ọmọ ìyá ǹjẹ́ náà lọ́hùn, òun wá ó wá jẹ́wọ́ láti san gbèsè náà yìí pé òun ó san. Akírun sí lára, alọ́bọ̀ láṣìírí, a sì ń délé gbẹ̀yìn. Nígbà tó di ìjọ́ kejì, Jábìrì ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wá rí mi, ó wá ń béèrè wípé ìrẹ́ lágbájá, báwo wá ní dìnnàránì tí ọmọ ìyá yín tí ó ṣàìsí lánàá? Jábìrì wá ń fún òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ní wípé lágbájá ti ṣe kíni, lágbájá ti san nípa rẹ̀, lágbájá ti san, ó ti san fún. Ànábì ní al'ana baratta jaddatahu. Ànábì ní al'an baratta jaddatahu. Ànábì ní nísìnyí ẹ tó ṣe kíni, lẹ tó bomi tútù fi pa ẹran ara rẹ̀. Ìsìn tó bomi tútù fi ṣe kíni, fi bomi fi pa ìgbóná ẹran ara rẹ̀. Eléyìí fi hàn wáyé pé gbèsè ńkọ́ o, nǹkan tó burú ni, inú àwọn sábàbí tí yẹn fi máa ń jìyà nù sàárè ni. Abẹ́lọ́run nínú àánú rẹ̀, gbogbo gbèsè tí ń bẹ lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó bá wa san, kọ́lọ́run kó bá wa san, kó má ṣe wá lẹ́rú onígbèsè, kó ṣe wá lẹ́rú tí ń san gbèsè.
Wa sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi ajma'in. À ń bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáyé tí ẹ̀ sì ń gbọ́ wa. Àtọrọ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí à ń bá bọ̀ nípa ọ̀rọ̀ gbèsè. Òun ni wípé gbèsè, ibi tí ó gbé burú dé, yóò yẹpẹrẹ ọmọ, yóò yẹpẹrẹ ènìyàn láyé bíbá yìí. Ẹnitọ́ wọn kò ní lo ìgbésí ayé ẹni tí ó níyì láwùjọ. Ìgbésí ayé àbùkù ni yóò máa lò, wọn sì ní fojú rẹ̀ fi wò. Àwọn ènìyàn ò ní fojú rẹ̀ fi wò. Kódà yóò pàdánù confiance lọ́dọ̀ àwọn ènìyàn, yóò pàdánù nǹkan tó pọ̀ gan tí kò lóǹkà. Irú bó tilẹ̀ wù kẹ́ńtọ̀ ń tó nínú àwùjọ tí bá gbé ti ń ṣẹ̀mí, àti ní agboolé tó bá ti wà, àti ládùúgbò tó bá wà, tó bá ti jẹ́ ẹnìkan tí ó jẹ́ kó gba owó lọ́dọ̀ ènìyàn, kó gba owó lọ́dọ̀ eléyìí, kó gba owó lọ́dọ̀ eléyìí, kó má dá padà, kó má dá owó lówó padà lásìkò, yóò yẹ eléyìí, ó sọ déyàn kékeré, yóò sì sọ déyàn yẹpẹrẹ. Gbogbo yìí tí bẹ lára rẹ̀ yóò jábọ́ pátápátá. Àrà tí gbèsè máa ń dá nìyẹn, iṣẹ́ tí gbèsè máa ń ṣe nìyẹn. Jàmá mùsùlùmí, eléyìí tí à ń bára wa sọ, gbogbo wa náà pátá ni à ń lò ṣe mí nǹkan tí à ń sọ yìí. Gbogbo wa náà la mọ ojú tí a lè fi wẹni tó bá gba owó lọ́dọ̀ wa tí kò bá dá padà fún ni. Tí wọ́n bá wá sọ wípé bóyá ìwọ ní àfaradà, ó sì lámójúkò, bí wọ́n ṣe rí nìyẹn, Ọlọ́run ló dá wọ bẹ́ẹ̀. Wọ́n má fi bí wọ́n ṣe rí yẹn, má fi àmójúkò tí wọ́n ní yẹn àbí àfaradà tí wọ́n ní yẹn, má fi wo ọmọ làkejì ẹ, má fi wo ẹlòmíì, kó wá gba owó ẹ lọ́dọ̀ rẹ̀, kó sì ṣàdéhùn fún kó wọn dá padà fún, kó má wá dá padà fún. Eléyìí jẹ́ àrùn àti ìwà kan tí ó kù díẹ̀ káàtó. Hadith la mú wá fún wa lẹ́ẹ̀kan ni tí Ànábì ṣètòrí gbèsè. Sábẹ́ mà nífa, sábẹ́ lẹ́ni tó kú, ẹ̀ta ká pè yẹn ní sábẹ́ yẹn ní pé ẹni tí ọba Ànábì lò gbà lórí Islam, àmọ́ mujarradu wípé gbèsè ń bẹ lọ́rùn ẹ̀, Ànábì kọ̀ láti kírun sí ní ara títí wọ́n fi san gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀, wọ́n ti san fún un. Nígbà tí wọ́n san gbèsè fún, tánàbí mọ̀ pé wọ́n san gbèsè fún, ẹgbọ́n nǹkan tí Ànábì wá sọ. Ànábì ní ìsínlẹ̀ bomi pa ìgbóná tí ń bẹ ní ìgbóná ẹran ara rẹ̀, tí ń túmọ̀ wípé gbèsè jẹ́ sábàbí kan nínú àwọn sábàbí téèyàn fi jìyà nù sáré. Kọ́lọ́hún kí ó là wá ń bẹ̀. Ìyà inú sáré sì ní àwọn náà ṣàyẹ̀mọ̀ yìí pé ọdún tí ò ló ń kà ni, torí tí ìṣẹ̀mí tá a lò nínú sáré ó pọ̀ ju ìṣẹ̀mí tí ìlọ́pọ̀ àìmọye láfẹ́, ìlọ́pọ̀ àìmọye ìṣẹ̀mí tá a lò nínú ayé, tá a lò láyé la fẹ́ lò nínú sáré. Kọ́lọ́n kó dákun kó jọ kí ó gbé fúyẹ́ fún wa. Islam, ẹ̀sìn tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́, tó mú gbogbo nǹkan tó dá wá fún wa, òun ni Islam. Islam ò fààyè gba mùsùlùmí gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan wí kó wá sọ gbèsè dé nǹkan yẹpẹrẹ kan, nǹkan tó máa fojú kékeré kan fi wò ó, tó máa wá gbowó lọ́wọ́ èèyàn, àwọn èèyàn bó bá ṣe wù rárá. Islam kọ́ wa lẹ́kọ̀ọ́ pé mùsùlùmí máa ń fara mára ni, mùsùlùmí máa ń láfaradà ní bó tilẹ̀ òkàdé wọn náà dé.
Má tètè má jura ẹ lẹ́fà dánwò sì má fi rẹ̀ kalẹ̀ fún. Gbà yí pé Ọlọ́run ọba ni ó mú àsìkò tó ń lò lọ ni tí wọ́n rí wípé ah, gbogbo ọwọ́ ẹ̀ ló dá, kò sí nǹkan lọ́dọ̀ yìí. Wọ́n mọ̀ yí pé Ọlọ́run mọ̀ yí pé kò ṣẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run mọ̀ nípa àsìkò tí ó ń lò lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Lẹ́yìn tó jẹ́ sí pé láàrin ká dijú kálà, nǹkan ó sì yí padà nísìnyí tí wọ́n tó ò ní, tí gbogbo ẹ̀ kanlẹ̀ lọ́dọ̀ ẹ̀, tí nǹkan ó sì dé nísìnyí tó sì mọ̀ tó sì fi ibi àbùkátà rẹ̀. Kí ọwọ́ ẹ̀ tó kí nǹkan tó ṣe pẹ́, kí nǹkan tó wá kọ́wọ́ ẹ̀ tó wá dá díẹ̀, kí àìsówó lọ́wọ́ kó tó ṣẹlẹ̀ sí ẹ láàrin, kó tó ṣẹlẹ̀ sí ẹ láàrin ìṣẹ́jú kan sí kejì, kó já sí pé ẹsẹ̀kẹsẹ̀ wọ́n tiẹ̀ ní sùúrù kó o retí àánú Ọlọ́run, ó ti mọ lọ yáwó. Èyí tó sì ti yá tẹ́lẹ̀ ò tí san, ó tún mọ lọ yá fi kún. Tó wí bá sì dọ́dọ̀ ẹ, ò ní sáré tètè lọ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ padà fún. Gbogbo àwọn ìṣesí yìí kì í ṣe àwọn ìṣesí kan tí a kà kọ́ ẹ bẹ́ẹ̀ fún mùsùlùmí kó máa fi lùgbésí ayé. Ìsìláàmù wa ń sọ fún wa yìí pé títúláàsì bá wá gbé ọ mùsùlùmí dédìí wípé kó wá lọ jẹ gbèsè, ó ní láti ṣe kíni? Ó ní láti ní àwọn ìṣesí tí a fẹ́ kà fúnra wa yìí. Ó ní láti ní. Títúláàsì bá dé láti lọ gba gbèsè, láti lọ gbowó olówó fi bí àbùkátà yìí náà ni, láníyàn àti dá a padà, láníyàn àti ṣe kíni, àti dá a padà fẹ́ ń tọ̀hún lásìkò tí ẹ bá jọ dá fúnra yín. Tòun ti bẹ́ẹ̀ náà, àwọn ìṣesí kan láti wà fún mùsùlùmí tó láti palẹ̀ rẹ̀, tó láti palẹ̀ mọ́ àwọn ìṣesí tá a fẹ́ kà yìí. Tó bá ti palẹ̀ mọ́ àwọn ìṣesí tá a fẹ́ kà yìí, wàláhì, Ọlọ́run ọba fúnra ẹ̀ náà ni yóò sì máa bá san gbèsè ẹ̀, yóò sì máa jẹ́ rọrùn fún gbèsè tí ń bẹ lọ́rùn ẹ̀, Ọlọ́run sì bá san. Àkọ́kọ́ ni asíríkù fi niyyatihi, asíríkù fi mada fi niyyatihi, fi niyyati wafa wal azma alayhi. Àwọn àfáàní títúláṣí bá wá dé ọdẹ gbèsè pé tó ọmọ ènìyàn lè wà láyé kó má jẹ gbèsè. Kódà àwọn Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan wípé ẹni tí ò jẹ gbèsè kò ṣe nǹkan rí láyé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni, àmọ́ nídàkejì kì í tún sọ̀rọ̀. Ẹni tí ò jẹ gbèsè kò ṣe nǹkan rí láyé nígbà tó bá láníyàn àti san, nígbà tó bá palẹ̀ mọ́ àwọn ìṣesí tí à ń kà fúnra wa yìí. Ẹni tí ò jẹ gbèsè àti kò ṣe nǹkan rí láyé tí wọ́n ń sọ ní tí Yorùbá ń sọ, òun náà ni wípé lápèjúwe ilẹ̀ kan bẹ níbi kan tó gbé dáa, tó ó sì wà ní ibi tó gbé dáa, ó sì wà nítòsí. Wọ́n wá rí ẹ gẹ́gẹ́ bí ẹnìkan tí wọ́n fojú ọlá fi wò ẹ́, wọ́n fojú olówó fi wò ẹ́, wọ́n á ké ilẹ̀ yìí fún ẹ. Owó tó wà lọ́wọ́ ẹ ò lè tó. Ó wá rí i pé ah, ilẹ̀ yìí ò sì gbọ́dọ̀ lọ. Nítorí pé ó wà níbi kan tí ó dáa, ó wà ní mọ́kè nǹkan tó dáa, ó wà láyè kan tó dáa. Ó wá rí wípé owó tó wà lọ́dọ̀ ẹ, nǹkan tó kù tí ó fi pé kò ju bí 100 000 kan lọ àbí 200 000 tí ó fi pé tí ó fi lọ, tí gbèsè tó wó ilẹ̀ náà ò fi ní bọ́. Ó wá sáré lọ bọ́ ọmọ yẹ nínú Islam wípé ah, ọmọ ìyá, báyìí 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 ló ṣẹlẹ̀, báyìí báyìí nísìnyí bẹ lọ́dọ̀ mi, ìyá mi 200 000 níbẹ̀, tó bá doṣù tí ń bọ̀, tó bá di parí oṣù, máa dá padà fún ẹ, n sì fẹ́ kí náà bọ́. Ṣé mọ̀ wípé ọmọ ìyá ẹ ò lè gbọ́, kò lè gbọ́rú nǹkan bẹ́ẹ̀ pé ah, n gbọ́dọ̀ wá jẹ́ sábàbí tí kìíní yóò fi bọ́ fún ọmọ ìyá mi, lẹ́ni tó sì lágbára àti ṣe kíni, lẹ́ni tó lágbára àti lè fi kún owó yìí. Ó bá sáré wọlé, lọ́mọ ìyá yìí bá sáré wọlé, ló bá ṣe kíni, ló bá kó 200 000 fún ẹ tó fi kún nílẹ̀ yóò fi bọ́ lọ́wọ́ ẹ̀, ló fi di tiẹ̀. Ibi tí yóò bá gbé ń lọ nìyẹn wípé ẹni tí yóò jẹ gbèsè kò ṣe nǹkan rẹ̀ láyé. Ṣùgbọ́n pé ilẹ̀ yẹn ti di tiẹ̀ nítorí ìrọ̀rùn ló lè fi bọ́, nítorí 200 000 tẹ́lẹ̀ ní ilẹ̀ tí í ṣe ilẹ̀ 1 million, tí í ṣe 2 millions lápèjúwe. 200 000, ó ti wá jẹ gbèsè 200 000 nìyẹn. Ó yẹ kó ní kíni, kó ní asidku fi niyyatil wafa wal azm alayhi. Ó yẹ kó kó ẹ̀mí ró, kó o sì pàtàkì 200 000, kí 200 000 kó gbèrú sí gẹ́gẹ́ bí ẹrù kan ti ń pa ọ́ pé títí ó fi sọ ọ́ kalẹ̀. Tóṣù bá sì parí, kó gbìyànjú tó bá ti láníyàn tó dáa, Tó láníyàn tó dáa pé a ọmọ ìyá mi ó bò mí láṣìírí ni, ó ràn mí lọ́wọ́ ni, kó òun mọ̀ sí láti ṣe kí ni mo láti dúpẹ́ fún un, nítorí pé dídá owó ìpadà lásìkò bí ìgbà tó dúpẹ́ fún ni, bí ìgbà tó ó dúpẹ́, ó fi ẹ̀mí ìmoore fi hàn wípé Ọlọ́run lò ó ní sábàbí, ó sì dúró tí nǹkan rẹ̀ yẹn ò fi bọ́ fún ẹ. Ẹ̀rí. Arẹ́lẹ̀ yìí ká nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man akhadha amwala nasi, ẹni tí ó bá gba owó àwọn ènìyàn, yuridu ada'aha, tó sì láníyàn àti dá a padà, adallahu lahu anha, Ọlọ́run ní adallahu anhu. Ànábì ní Ọlọ́run ó sì san fún, Ọlọ́run ó dá owó yẹn, ìyẹn ni pé Ọlọ́run ọba yóò ṣe kí ni, yóò bá san. Man akhadha amwala nas, ẹni tó bá gbowó àwọn ènìyàn, yuridu ada'aha, tó sì láníyàn àti san, adallahu anhu, Ọlọ́run ọba fúnra ẹ̀ ní ọba san. Wa man akhadhaha yuridu itlafaha, Ànábì ní ẹni tí ó bá wá gbowó àwọn ènìyàn, yuridu itlafaha, àníyàn ẹ̀ wá ní àtẹ̀mọ́lẹ̀, àníyàn ẹ̀ ní wípé ẹ wo mi tí níjàre. Ànábì ní atlafahu Allahu anhu, atlafahu Allah, kò sì ní ní. Ẹ̀rí ẹni tó bá gbowó àwọn ènìyàn tí kò láníyàn àti san, ó láníyàn àti tẹ̀mọ́lẹ̀, ó láníyàn àti jẹ́wọ́ yẹn, Ànábì ní Ọlọ́run ọba yóò sì kún lọ́wọ́ lérí ìyẹn náà. Ọlọ́run ọba yóò sì mọ, ìyẹn ni pé Ọlọ́run ọba ò sí ní fún un san, Ọlọ́run ò ní fún un ṣe, kò ní bò ó láṣìírí, kò ní rọ́nà àti san nítorí àníyàn ẹ̀ tí kò dáa. Àkọ́kọ́ inú àwọn ìṣesí tí mùsùlùmí tó fẹ́ jẹ gbèsè láti palẹ̀ mọ́ fún nígbà tí túláàsì bá dé tọ́ọ̀nà lọ di gbèsè jíjẹ yìí. Àkọ́kọ́ ni àkọ́kọ́ lélẹ̀ tí a sọ yìí, síríkù niyyatil wafa wal azm alayhi. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni husnu dhanni billah wal isti'ana bihi, wal isti'anatu bihi. Husnu dhanni billah subhanahu wa ta'ala, kí mùsùlùmí láníyàn wípé Ọlọ́run ọba ni wọ́n bá ní san gbèsè, kó láníyàn rí sí Ọlọ́run ọba rẹ̀, kó sì wá Ọlọ́run gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, olùkúni tí máa ń bá ní san gbèsè. Yorùbá bọ̀ wọ́n ní Ọlọ́run ní ẹ̀dá ni máa ń jẹ gbèsè, Ọlọ́run ni máa ń san. Bẹ́ẹ̀ ni inú àwọn ìṣesí ìpalẹ̀mọ́ tí mùsùlùmí láti ní nígbà tí túláàsì àti lọ jẹ gbèsè bá dé, òun náà ni husnu dhanni billah, kó láníyàn rí sí Ọlọ́run, kó láníyàn wípé ẹ̀dá ni máa ń jẹ gbèsè, Ọlọ́run ni máa ń san, kó fọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, wa yasta'inu bihi subhanahu wa ta'ala, kó sì wá Ọlọ́run gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Wàláhi Ọlọ́run ó sì san gbèsè náà fún tásìkò bá tó, Ọlọ́run ó sì bò láṣìírí, yóò sì rí owó náà san ní ìrọ̀rùn. Nítorí wípé ẹnìkan ò ní àníyàn tó dá sí Ọlọ́run ọba rẹ̀, ẹnìkan ò ní lérò, ẹnìkan ò ní gbé Ọlọ́run, kò ní rí Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, kọ́lọ́run sì máa ràn lọ́wọ́. Ẹ̀rí inú àwọn ìpalẹ̀mọ́ tí mùsùlùmí bá ní nígbà tí túláàsì àti jẹ gbèsè bá àti túláàsì bá dé láti jẹ gbèsè tó bá sì ti jẹ́, inú àwọn ìpalẹ̀mọ́ yẹn, ọ̀rọ̀ àwọn ìṣesí tí mùsùlùmí láti ní tó yẹ ká bá ọ̀dọ̀ mùsùlùmí, òun náà ni dhikrullah wa du'auhu. Mùsùlùmí láti lè máa rántí Ọlọ́run, láti lè máa ṣe zikir, dhikrullah subhanahu wa ta'ala, láti lè máa rántí Ọlọ́run ní gbogbo gbà, wa du'auhu, bẹ́ẹ̀ náà ni yóò sì máa ṣàdúà. Mùsùlùmí tó bá jẹ́ onígbèsè yóò láti lè máa, yóò dún ní máa àdíkìr, yóò sì dún ní máa àdúà ṣíṣe. Tó bá ti láníyàn àti san gbèsè, ó sì ní Ọlọ́run, ó sì wá Ọlọ́run gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, ó ní àníyàn rẹ̀ sọ́lọ́run ọba rẹ̀, yípo Ọlọ́run ní máa ń san gbèsè fún yàn, wọn láti lè máa ṣe dhikr, la yazalu lisanuhu rutaban li dhikrillah, wọn láti jẹ́ nìkan tí ó máa ṣàzíkiri ní gbogbo gbà, wa du'ahu, yóò sì máa pe Ọlọ́run ọba. Inú àwọn tó fi máa, inú àwọn gbólóhùn tó fi máa ṣe dhikr tọ́lọ́run fi gbé gbèsè yìí fúyẹ́ fún, tí Ọlọ́run fi bò láṣìírí tó fi rí gbèsè san, òun náà ni da'watu Dhin Nun idha da'ahu wa huwa fi batni hut. Òun náà làdúrà Nabiyullahi Yunus alayhi salatu wassalam.
Nígbà tí anabi Yunus, anabi ọ̀kan náà àwọn anabi Ọlọ́run ní anabi Yunus tí ẹja gbé jẹ. Gbogbo wa náà a ti máa gbọ́ ìtàn anabi Yunus aleyhi salatu wa salam tó bínú sí àwọn ìjọ rẹ̀ nígbà tí ó ń pè wọ́n sí ìṣọlọ́run láṣọ tí wọn gbọ́ràn. Ó wá bínú sí àwọn ìjọ rẹ̀ láti jáde, ó wá fẹ́ jáde, ó wá jáde kó nínú ìlú láti lọ ìlú kejì. Ọkọ̀ ojú omi tó wá wọ̀, ọkọ̀ ojú omi tó wọ̀, ọkọ̀ ojú omi náà dà. Ńgbà tí anabi Yunus tí ó dé aginjù omi, ẹja gbé jẹ. Nínú anabi Yunus wà nínú ẹja ńjọ́ náà lọ́hùn, ó wà nínú ẹja tí wọ́n ń pè Ọlọ́run wípé la ilaha illa anta subhanak inni kuntu minadh dhalimin, la ilaha illa anta subhanak inni kuntu minadh dhalimin, la ilaha illa anta subhanak inni kuntu minadh dhalimin. Gbólóhùn yìí ó jẹ́ gbólóhùn kan tí kò gbọdọ̀ hán lẹ́nu mùsùlùmí, tí kò gbọdọ̀ ṣe kíni, a gbọdọ̀ ṣàfẹ́kù ẹ̀ lẹ́nu mùsùlùmí tí ó máa wí ní gbogbo gbà. Ẹ̀rí tí mùsùlùmí bá ń sọ gbólóhùn yìí àti gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú àwọn gbólóhùn tí a padà wá kà tí ń jẹ́ àdúrà gbèsè. Kókó ni wípé inú àwọn ìpalẹ̀mọ́, àwọn ìṣesí kan tí mùsùlùmí fi palẹ̀mọ́ tọ́lọ́hun fi máa gbé gbèsè tí jíjẹ gbèsè ẹ̀ tó máa gbé fúyẹ́ fún òun náà ní gbólóhùn la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Nítorí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó ti sọ fún wa nípa orúkọ Ọlọ́run yìí wípé mùsùlùmí kan ò ní ní bùkátà kan kí ó sì fi pe Ọlọ́run kọ́lọ́run kó má bi àbùkátà náà fún. Inú àwọn bùkátà tí mùsùlùmí láti darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run bí ara rẹ̀ ní gbèsè jíjẹ. Náà àwọn àdúrà kan máa ń bẹ, àdéhìyàtun khasatun bi qada'i dayn. Àwọn àdúrà kan ń bẹ tó yẹ sí pé ẹ̀ṣà ni tí Ànábì kọ́ wa, òjíṣẹ́ Ọlọ́run fi lélẹ̀ léyìí tó lálàáfíà látọ̀dọ̀ rẹ̀, tánàbí fi kọ́ wa yìí pé tó bá ti wá di bíi pé a ti wá jẹ gbèsè ọ̀hún rèé, a sì ti mọ̀ pé Ọlọ́run ní máa ń bá ní san gbèsè, àá tó máa ń bẹ lọ́hùn kọ́lọ́hún kó tún ṣe gbèsè yíyẹ nírọ̀rùn fún ni ni. Nítorí pé gẹ́gẹ́ bí a ṣe sọ wá lọ nínú àwọn ìtẹ̀síwájú ọ̀rọ̀, gbèsè, ìbẹ̀rẹ̀ gbèsè hámù ni, ìrònú ni. Ìrònú òun ni gbèsè jẹ́ tí kì í kò lórí ẹ̀mí. Kò wá sẹ́ni tí ó lè gbé ìrònú kò fún ni ju ọba adéda lọ subhanahu wa ta'ala. À ń pè arákùnrin kan ní Abu Umama. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ọwọ́ mọ́sáájú jọ kan lẹ́yìn ìgbà tán ti kírun àsùbá tán, fi waqtin ghayr waqti as-salah, lásìkò kan tí í ṣe àsìkò ìrun, ànábì wa wọnú mọ́sáàsì lọ, wá bá arákùnrin yìí, ó wá jókòó fi nahiyatil masjid, ó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ kan mọ́sáàsì, mahmuman magmuman, lẹ́ni tí ń ronú. Ńgbà táwọn ẹbí rẹ̀ níjókòó, ó jókòó, ìrònú sì hàn lára, ìrònú hàn lára rẹ̀. Ànábì wa ní à Abu Umama, kí ló dé tí mo bá ẹ pẹ̀lú lérí ìṣesí tí mo bá ẹ yìí? Ó ní rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, humumun lazamatni wa duyunun lazamatni ya Rasulullah. Òjíṣẹ́ Ọlọ́run, à ìrònú ni, gbèsè ni, òun ló bò mí dàrú, gbèsè ọ̀hún, gbèsè yìí ti pọ̀ jù, mi ò sì ní nǹkan láti lè fi dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀, ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ padà fún wọn. Ànábì ní ṣé kí n kọ́ ọ ní gbólóhùn kan? Tí má kọ́ ọ ní gbólóhùn kan, tó bá ti ń wí, Ọlọ́run ọba yóò sì gbé gbèsè kó fún ẹ, yóò bí abùkátà ẹ, yóò sì gbé ìrònú kó fún ẹ. Ó ní òjíṣẹ́ Ọlọ́run, kọ́ mi. Ànábì ní máa sọ báyìí pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal wa a'udhu bika minal jubn wal bukhl wa a'udhu bika min ghalabati ad-dayni wa qahri ar-rijal. Ànábì ní tó bá ti sọ gbólóhùn yìí, Ọlọ́run yóò gbé gbèsè kó fún ọ, ìrònú ẹ, ìrònú Ọlọ́run sì gbé kó fún ẹ.
Ànábì ní máa sọ gbólóhùn yìí pé Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wa a'udhu bika minal ajzi wal kasal wa a'udhu bika minal jubni wal bukhl wa a'udhu bika min ghalabati ad-dayni wa qahri rijal. Tó bá ti wí gbólóhùn yìí, Ọlọ́run gbé gbèsè kó fún ẹ, ìrònú yẹn sì kó fún ẹ. Gbólóhùn yìí ń bẹ nínú Hisni Muslim, du'a qada'i ad-dayn, àdúrà tá a fi ń san gbèsè. Wàláhì, ẹnìkan ò ní máa pàdá gbólóhùn yìí kó máa wí ní gbogbo ìgbà àfi kí Ọlọ́run ọba kí ó bá san gbèsè ẹ̀. Jàmá mùsùlùmí, gbèsè tó bá wá tí ó bá jọ sí ọrùn láwọn gbèsè ńláńlá, àwọn ìṣesí kan ní, àdánwò kan ní tí kìí jẹ́ kí èèyàn rí gbígbàdúrà lọ́dọ̀ Ọlọ́run, ó sì máa ń fa sábàbí ìbínú Ọlọ́run. Nínú àwọn nǹkan téèyàn lè máa wá ṣe tọ́lọ́run yóò fi ṣe kíni tó fi gbé ọ̀rọ̀ yìí fúyẹ́, ọ̀rọ̀ gbèsè tó fi gbé fúyẹ́ fún yàn, òun náà ni alhirsu an asbab al-jaliba lirizq. Òun náà ni nígbà téèyàn bá ń jẹ́ ní àdúrà tó sì rántí Ọlọ́run, tó sì ń bẹ Ọlọ́run kọ́lọ́run kó san gbèsè fóun, yóò tún máa gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ìgbésẹ̀ tó já sí pé tí bá ti ń gbé, yóò máa já àwọn ìgbésẹ̀ ṣíṣínà rẹ̀, ṣíṣínà àrísìkí fẹ́nitọ̀hún, láwọn ìgbésẹ̀ kan tí àwa náà mọ̀. Àwọn ìgbésẹ̀ yìí jẹ́ sábàbí kan tọ́lọ́run fi máa ṣínà àrísìkí, nítorí pé àrísìkí lèèyàn ó rí, ọ̀nà ni ó là ní ó ṣí fún yàn, lèèyàn fi rówó, ní ó fi dá ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ padà fún wọn. Inú àwọn al-asbabul jaliba lirizqi, inú àwọn sábàbí, àwọn ìṣesí kan téèyàn ó máa ṣe tí ó máa jẹ́ sábàbí tọ́nà fi máa ṣí fún yàn, tásìkí ó fi máa gbòòrò fún yàn, tọ́lọ́run fi fàbrákà sínú iṣẹ́ ìṣe yàn, téèyàn ó rówó fi san gbèsè onígbèsè, òun náà ní birrul walidayn, ìtọ́jú àwọn òbí. Wọ́n ń bẹ láyé, kéèyàn máa tọ́jú wọn, kéèyàn ṣàkólé kẹ́ wọn, kó pàtàkì wọn. Tí wọ́n yá sí pé abúlé ni wọ́n ń bẹ, abúlé ni wọ́n ń bẹ, tí wọ́n wà ní ìdá, tí wọ́n wà lókèrè, kó láti lè máa pè wọ́n, máa bèèrè àláfíà wọn ní gbogbo ìgbà, máa mójútó àláfíà wọn, máa ma kí ni wọ́n fẹ́ jẹ, kí ni wọ́n fẹ́ mu, kí ni wọ́n fẹ́ wọ̀, báwo náà ṣe máa bẹ ní ìfọ̀kànbalẹ̀, tí wọ́n sì máa bẹ ní àyè tó dáa. Wọ́n ti wá kú nìyẹn, èèyàn máa ṣe sàrà fún wọn. Wọ́n ti wá kú nìyẹn, èèyàn máa ṣe sàrà fún wọn láwọn sàrà tí Islam pè wá sí wípé ká ṣe fún òbí, kàsàràkọ́tì aljáríà, láwọn sàrà tí ń ṣàn, bí kéèyàn wá omi lórúkọ òbí, kéèyàn kọ́ mọ́sáàsì àbí kó dá sí mọ́sáàsì lórúkọ òbí, kéèyàn ra àwọn nǹkan kan táwọn mùsùlùmí, kéèyàn ra àwọn nǹkan tí sí ilé Ọlọ́run, gba àfa tí wọ́n máa sanwó fún, tí ń kọ́ àwọn èèyàn ní kéwú, kọ́ mọ́sáàsì, kọ́ ilé tí àwọn èèyàn, tí àwọn àlejò ó máa dé sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ó máa jẹ́ sàrà fún òbí tó bá ti lọ. Inú àwọn nǹkan tí wọ́n máa ṣe tí àrísìkí ó fi máa gbòòrò, sílàtul arham, kí wọ́n máa sokùn ẹbí pọ̀ gbọ̀nà tí ó tọ́ tó gbọ̀nà Islam. Inú àwọn dáadáa tí àrísìkí ó fi máa gbòòrò, al-ihsanu ila du'afa, kí wọ́n máa ṣe dáadáa sáwọn aláìní, àwọn ọ̀lẹ, àwọn tálíkà, kí wọ́n sì máa wàsùwà àlùbáràkà, kí wọ́n sì máa bẹ̀rẹ̀ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n jẹ́ni tí wọ́n máa ṣe àdúrà. Gbogbo àwọn eléyìí lára àwọn nǹkan tí Islam pè wá sí, tí ó máa jẹ́ nǹkan tí okùnfà tásìkí ó fi máa gbòòrò, téèyàn fi dá ẹ̀tẹ́ ẹlẹ́tọ̀ọ́ padà fún. Inú àwọn àdúrà tá a tún lè máa ṣe tí Ọlọ́run tó fi máa san gbèsè, tí Ọlọ́run tí ó máa jẹ́ sábàbí tí Ọlọ́run fi máa bí àbùkátà èèyàn, tí gbèsè tí Ọlọ́run fi máa san gbèsè fún yàn, òun náà ni àdúrà tí a kàlẹ́ kan wípé la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Àwọn gbólóhùn yẹn, àwọn gbólóhùn tí Ọlọ́run ọba tí èèyàn fi máa ń pe Ọlọ́run dùn áwòlè kárìbìnrin tọ́lọ́run fi máa ń gbé kí ni mo rí, kí ni mo kàn yìí, ìrònú ìláhìlò tí tó jẹ́ ti àdánwò gbèsè tọ́lọ́run fi máa ń gbé kó fún yàn, òun ni eléyìí jẹ́. Nínú àwọn sábàbí tí àwọn nǹkan tí Ọlọ́run tún lè máa ń lò, tọ́lọ́run tó máa ń lò tí gbèsè fi máa ń kó fún yàn, òun náà ni tawassutul alwujaha lishafa'a fi isqati ad-dayn. Tawassutul alwujaha, ìfi àwọn ẹni abiyì láwùjọ fi ṣàkàsọ̀, fi lè isqati ad-dayn, kí wọ́n lè gbégbé, kí ẹni tó olówó kó lè, kí ẹni tó ní owó kó lè dínkù fún yàn, àbí kí ó tẹ̀ mójú kò fún yàn. Ẹ̀rí kí wọ́n lọ rá àwọn èèyàn, àwọn ẹni abiyì láwùjọ yìí pé mo jẹ lágbájá ní gbèsè, Kíyàn páyà, owó náà sì pọ̀, ó tó bíi 2 millions, ó tó 3 millions, ìsì tí ìrọ́nà kan láti lè fi dá a padà. Àsìkò tèmi pẹ̀lú ẹ̀sìn ti dá ti tó, ó ti wá di ìrònú fún mi, ó ti di nǹkan tó yẹ sí pé tí n bá ronú kan báyìí ìyìn lè sùn, mi ò ní ìfọ̀kànbalẹ̀. Kí wọn lọ bá àwọn ẹni yìí láwùjọ, àwọn ẹni ipò, àwọn ẹni Ọlọ́run, àwọn afá ńláńlá, àwọn ẹni tí wọ́n nípò, wọ́n nípò níjọba, nípò nínú ìlú, nípò nínú ẹ̀sìn, kí wọn lọ bá wọn, kí wọ́n lè lọ bá nítọ̀hún sọ̀rọ̀, bóyá Ọlọ́run lè lò wọ́n kí lè scott day ó lè mójúkò nínú owó yẹn àbí kó mójúkò nínú díẹ̀ nínú ẹ̀. Eléyìí ó wà nínú nǹkan tí Ọlọ́run máa ń ṣe kíni, tí Ọlọ́run máa ń lò. Jama ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, gbèsè tó ń wò yìí, gbèsè tó ń wò yìí, àánú ni gbèsè jẹ́ tí ẹni tó lówó fi máa ń ṣe fọ́mọ ìyá ẹ̀ nínú Islam. Wọ́n mọ̀ wá jẹ́ sábàbí tí ẹni tọ́lọ́hun dá lẹ́ni tí máa ń jẹ́ tí tọ́lọ́hun dá lẹ́ni tí ń ṣàánú àwọn èèyàn, kí wọ́n wá kọ̀ láti lè má ṣàánú àwọn èèyàn mọ́. Nítorí pé nígbà tí wọ́n bá ti lọ gba owó tó lọ gbowó tó tówó tó wá sọ̀rọ̀ ẹ̀ dípò kí lé sọ́run fẹ́ni tí ó lówó tó dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ padà fún, yóò jẹ́ sábàbí tẹ́ńtọ̀ wọn fi kágara àti lè máa ṣe dáadáa. Ojú tó fi wò ẹ́ yẹn, ojú tó fi wò ẹ́ pẹ̀lú ìhà tí wọ́n kọ sí nígbà tó dá ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ padà, ojú ẹ̀ ní ó fi máa wo àwọn ẹlòmíì pé bábá kú yá wọn, wọn ní san. Náà ẹlẹ́ẹ̀kejì, mùsùlùmí láti faramọ́ra, kò ní máa wo gbèsè gẹ́gẹ́ bí, kò ní sọ gbèsè di ọ̀nà kan láti lè máa fi wá arzikì káàkiri, kó gbà lọ́dọ̀ eléyìí kó má dá padà fún, kó gbà lọ́dọ̀ eléyìí kó má dá padà fún, kó gbà lọ́dọ̀ tọ̀hún kó má dá padà fún. Nǹkan burúkú ni jama mùsùlùmí. Nítorí bẹ́ẹ̀, abẹ́lọ́run nínú àánú rẹ̀, inú àwọn ewu tí ń bẹ fún gbèsè òun náà ni wípé gbèsè jẹ́ sábàbí kan, ó jẹ́ sábàbí kan inú àwọn asbábí adhabil qabr, inú àwọn sábàbí ìyà inú sàárè. Ọlọ́run ọba o, má jẹ wá níyà láyé ń bí, má jẹ wá níyà nínú kọ̀ọ̀kan sàárè, má jẹ wá níyà ní gbangba kìyàmà. Gbèsè tí ń bẹ lọ́rùn ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa san. Èyí tó kéré nínú gbèsè, Ọlọ́run bá wa san. Èyí tó tóbi tá a jẹ, Ọlọ́run bá wa san. Ẹni tí ò tí jẹ, Ọlọ́run ọjọ́ jẹ. Ọlọ́run ọba o, má sọ ìgbésí ayé wa di ìgbésí ayé gbèsè. Gbogbo àwọn ọlọ́lá wa tọ́lọ́run ń lò tí prógámù yìí fi ń lọ, àwọn Alhaji wa Yakub, àwọn Alhaji wa Abdulfatai àti gbogbo àwọn ọmọ ìyá wọn pátá, abẹ́lọ́n fún ẹbí àríkọ́ṣe, Ọlọ́run má jẹ́ kẹ́bí náà bàjẹ́, iléeṣẹ́ ìyàwó arzikì yẹn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Abẹ́lọ́n fún àwọn olùkọ́ wa àgbà, àwọn dòkítọ́rù wa tí Ọlọ́run ń lò sábàbí tí gbogbo eléyìí fi ń lọ, tí àwọn àtàgbáyé Islam fi ń dá, tí wọ́n fi ń jà, tí àgbáyé Yorùbá tó jẹ́ ti mùsùlùmá, tí wọ́n fi tí láwọn mùsùlùmí Yorùbá tí wọ́n fi ń gbádùn wa, tí wọ́n fi ń gbọ́rọ̀ wa, tí wọ́n ń tẹ̀síwájú nínú ìmọ̀nà nínú tọ́lọ́hún. Ọlọ́run kí ó bá wa ṣọ́ dòkítọ́rù wa, kó bá wa sẹ́yìn lẹ́sàn-án. Gbogbo òṣìṣẹ́ inú studio tí a wà yìí àti ìyá wa tí Ọlọ́run ń lò fún wa, tí ń bá wa gbé lọ, tí ń bá wa ṣe gbogbo, àti gbogbo àwọn tí wọ́n ń kún wọn lọ́wọ́, Ọlọ́run kó bá wa sẹ́yìn náà lẹ́sàn. Ẹ̀sìn ayé bí kọ́lọ́run kó sẹ́yìn tí kọ́kọ́ sáré tí gbogbo kìámà kọ́ sẹ́yìn nìkọ̀ọ̀kan wa, kí gbogbo wa, gbogbo ìgbìyànjú yìí ká bá níbi tó ti lérè. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabati ajma'in. Subhanaka rabbana wa bihamdika, nashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.